Ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Ẹ jẹ́ ká ṣàlàyé lẹ́kùn-ún-rẹ́rẹ́ ní tí Ìyábọ̀ Òjó tó sọ nínú interview ìyún live program ẹ̀ tó fi dá VDM, Sam Larry, Naira Marley lóhùn. Ẹ fìdílé nǹkan, ẹ wá nǹkan fìdílé ká yànnàná gbogbo ẹ̀ lẹ́kùn-ún-rẹ́rẹ́. Tẹ́yìn náà bá ti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùn-ún-rẹ́rẹ́ tí Ìyábọ̀ Òjó sọ, ẹ̀yin náà lọ sí comment section, ẹ gbọ́, ẹ̀yin náà wà á drop opinion tiyín. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí. Ṣùgbọ́n kó tó di pé a bẹ̀rẹ̀ gangan, kí ló fa ìjà láàrin Naira Marley, Sam Larry, Ìyábọ̀ Òjó àti VDM? Gbogbo wa náà la mọ̀ pé ikú Mohbad ni. Ǹjẹ́ ní ìjà kan ti wà láàrin Naira Marley àti Ìyábọ̀ Òjó tẹ́lẹ̀? Gbogbo ẹ̀ lẹ́ gbọ́ nínú àlàyé tá a fẹ́ sọ yìí. Níbo ni ká ti mú? Ẹ jẹ́ á mú. Ìyábọ̀ Òjó ó ṣàlàyé tó ṣẹlẹ̀ ìyún níléeṣẹ́ ọlọ́pàá làbújá nígbà tí Naira Marley tó kọ petition mọ́ nípa gbogbo àwọn nǹkan tó sọ nígbà tí ikú Mohbad ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀. Ìyábọ̀ Òjó ó wá ṣàlàyé nínú fídíò ẹ̀, ó ní òun ò yéé máa sọ, òun ò sì tètè yéé máa sọ, òun ò sì ní yéé máa sọ pé gbogbo fídíò òun, òun ò sọ yìí pé Naira Marley ló pa Mohbad. Ní tóun tẹnu mọ́ ni pé gẹ́gẹ́ bí àwọn fídíò tá a rí online wípé Naira Marley ó wà lára àwọn tí Mohbad tó kọ petition mọ́ níléeṣẹ́ ọlọ́pàá pé tí òun bá kú, Naira Marley ní kí wọ́n mú. Ó ní nǹkan tóun ń sọ ní òun ò sọ pé òun gangan ló pa Mohbad. Ó wá ṣàlàyé eléhùn, ó lọ bẹ́ẹ̀. Ó ní pé òun sì ti ṣàlàyé pé òun ti padà ń bẹ̀ pé tí Naira Marley bá ti ṣe orin, òun ó bá promote ẹ̀. Òun sì ti sọ fún lọ́ọ̀yà òun kó wà nù àkọsílẹ̀, ṣùgbọ́n Naira Marley ò gbà léyìí, ó ní àfi kó ṣe apology video online. Ẹ gbọ́, ṣé Ìyábọ̀ Òjó ṣe apology? Torí fídíò tó ṣe kò sí apology ńbẹ̀. Ó wá sọ̀rọ̀ nípa Jìgan bàbá ọjà. Jìgan Jìgan ẹsẹ̀ bẹ̀rẹ̀ tó lẹ̀. Ó ní pé Jìgan gangan ló pè òun nígbà tí ọmọ òun, èèyàn ọmọkùnrin òun Festus, tó lọ sí ilé Naira Marley. Jìgan ló pè òun pé Festus pé wọ́n ti fún un ní nǹkan jẹ nílé Marlians. Ó ní kódà òun ló mú un lọ sínú toilet tó fi bí gbogbo ohun tó jẹ. Ó sọ̀rọ̀ eléhùn àwọn ẹgbọ́n. Kí ni èrò tiyín lórí tí Jìgan sọ? Ó tún wá ṣàlàyé, ó ní lóòótọ́ ni pé iléeṣẹ́ ọlọ́pàá wọ́n pe òun pẹ̀lú Naira Marley pẹ̀lú Sam Larry. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, Very Dark Man náà ti sọ, wọ́n ní pé tí ò bá fi lè ṣe apology video yẹn, ó ṣeé ṣe káwọn iléeṣẹ́ ọlọ́pàá kí wọ́n mú ní pápámọ́ra, kí wọ́n tì sínú gbàgà èyí ò tí Very Dark Man sọ. Ṣùgbọ́n o, nínú fídíò gbogbo ohun tó ṣe, kò sí ibì kankan rárá tó ti sọ wípé òun ń tọrọ àforíjìn lọ́wọ́ Naira Marley, lọ́wọ́ Sam Larry. Ó wá ṣeé ṣe kó ṣe fídíò míì kó fi ṣèyẹn o, àwọn ò tí ì mọ̀. Ẹ gbọ́, kí ni èrò tí ẹ̀yin olólùfẹ́? Ẹ drop comment, kẹ́ subscribe.